Mo mú ròyìn wá fún yín wípé Maureen Bádéjọ, wọ́n ti tú Maureen Bádéjọ sílẹ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ́ mi. Yorùbá wípé lákàlákà ò ṣe fìlàjà, ìjà kì í dúró bí ó bá rọ̀. Wọ́n ní bí ò bá dúró kò tó báyìí, a sì dúró sí gegele. Tóbi Fásùgbà ló kọ́ mi o, mo kì í yín. Ọ̀rọ̀ Maureen Bádéjọ, gbogbo alámọ̀ ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹ̀, tó ti ń wáyé bọ̀ látẹ̀yìnwá tó bẹ́ẹ̀ gẹ́ láàrin Maureen Bádéjọ àti ọ̀rọ̀ nípa MFM àti àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí ó ń farúgúdù lójú òpó ayélujára. Oríṣiríṣi ọ̀rọ̀ ní jáde pẹ̀lú bí Maureen Bádéjọ ṣe ń ṣàlàyé lórí àwọn àṣírí tí wọ́n ní wọ́n mú tú jáde, tí wọ́n ń tú jáde pẹ̀lú Awíkonko. Àmọ́ láìpẹ́ yìí kan tá a sì mú ìròyìn wá fún yín nípa Maureen Bádéjọ wípé ọ̀rọ̀ di ilé ẹjọ́, láti ilé ẹjọ́ ó di ọgbà ìtọ́ni níwàṣe. Àmọ́ ní báyìí, ìtúsílẹ̀ ti dé. Maureen Bádéjọ wá sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ yẹn dẹ̀ ni màá fẹ́ kẹ́ ẹ gbọ́ nínú fídíò yìí. Ìyẹn ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ nígbàrà tí wọ́n jáde yìí. Wọ́n sì ṣàlàyé pé àwọn ọ̀rọ̀ tí wọ́n ṣe ń bọ̀ o. Ẹ farabalẹ̀ wo fídíò náà lẹ́kùnrẹ́rẹ́.
Good evening, everyone. I want to say thank you for everything, for all your love and support. Honestly, the love is massive. Ah, come and see calls, messages. Ah, I will take my time. I'll reply all your messages and I'll get back to everyone. I'm surely coming back online. A lot to gist about. And I want to use this medium to say thank you to every one of you guys. You know yourself. Those of you, you know yourself. Thank you. Ah, thank you. Thank you. Thank you, everyone.
Nítorí náà, bẹ́ẹ̀ bá farabalẹ̀ tẹ́ ẹ wo ọ̀rọ̀ tí Maureen Bádéjọ sọ yìí, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn lọ́tùn lósì. Ṣùgbọ́n kí lèrò yín? Kí ni àmọ̀ràn yín gan fún Maureen Bádéjọ lásìkò tá a wà yìí? Kí ni èrò tiyín pẹ̀lú ẹ̀ pẹ̀lú? Ẹ jẹ́ á mọ̀ ní comment section yẹn, mo fẹ́ mọ̀. Bákan náà, ẹ share fídíò yìí fáwọn ẹlòmíín láti jẹ́ kán mọ̀. Á sì tún máa mú etí yín tó gbogbo bó bá ṣe ń lọ lọ́tùn àti lósì. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn.
Tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.